Àkókò ìdúpẹ́ fún Ọlọ́run fún ìgbé ayé rere ló jẹ́ bí àwọn ẹbí, ará àti àwọn èèyàn jàǹkànjàǹkàn láwùjọ ti pèsè sí ilé ìjọsìn Ọlọ́run ti African Church Cathedral ti Jémíìsì Mímọ́, Ìdí-Àpẹ́, Àgọ́-Òkò, Abẹ́òkúta láti ṣe ayẹyẹ ìgbé ayé rere olóògbé Olóyè Ọ̀mọ̀wé Simeon Olúmúyìwá Táíwò Jíbókù. Nínú ìwàásù rẹ̀, igbákejì bíṣọ́ọ̀bù African Church Diocese ti Èkó, Ẹni Ọ̀wọ̀ Jùlọ Julius Ògúnṣẹ̀yẹ sọ pé olóògbé ọ̀hún, Ọ̀mọ̀wé Simeon Táíwò Jíbókù, kó ipa pàtàkì nínú ìjọ Ọlọ́run àti ní ìgbésí ayé àwọn ènìyàn, ní pàtàkì fún ìdàgbàsókè ẹ̀sìn ìgbàgbọ́ ní ìlú Òkè-Ọ̀nà àti àwùjọ. Ó wáá rọ àwọn ọmọ ìjọ náà láti tẹ̀lé àwòkọ́ṣe olóògbé náà.
Ohun tẹ́ bá ti gbé ní lọ́wọ́, ó máa ṣe tọkàntara, ó máa ṣe tọkàntara.
Àwọn ọmọ olóògbé àti ẹbí jó lọ sí iwájú pẹpẹ láti fi ọpẹ́ fún Ọlọ́run fún ìgbé ayé rere bàbá wọn tó di olóògbé. Lẹ́yìn náà ni ó wọ káà ilẹ̀ sùn ní ilé rẹ̀ tó wà ní Sómọ́rìn Ọbántòkò, níbi tí àwọn ọmọ rẹ̀ ti fi eérú fún eérú. Lẹ́yìn náà ni àwọn àlejò jẹ tí wọ́n sì gbádùn orin aládùn.
Ah, ẹ̀gbọ́n àtàtà ni o, ẹ̀gbọ́n àtàtà ni brother. Mi ò rí kó bínú rí, mi ò rí bínú lójú ẹ̀ rí. Ibùn mi gbogbo àwọn èèyàn ń sọ tán ṣe ẹ̀rín ló máa fi ti ẹ̀rín.
Bàbá onínúure, bàbá aláàánú, bàbá tó kó ẹbí jọ, tó nífẹ̀ẹ́ ọmọ, tó nífẹ̀ẹ́ ará àdúgbò.
Olóògbé Olóyè Ọ̀mọ̀wé Simeon Táíwò Jíbókù títí di ìgbà ikú rẹ̀ lẹ́ni 90 ọdún jẹ́ akọ̀wé àgbà fún ìgbìmọ̀ àwọn olóyè ìlú Òkè-Ọ̀nà àti ìgbìmọ̀ olóyè lọ́balọ́ba ìlú Òkè-Ọ̀nà. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA.